Ó balẹ̀ bàgẹ́. Agbede yàjò yàjò tí fún tẹ̀dọ̀ ìròyìn rẹ̀ káàkiri àgbáyé àti ìròyìn ìbílẹ̀ wa láì fi bá kan bọ̀ kan nínú. Ní Splash FM tí eléyìí tún yàtọ̀ tí fún tẹ̀dọ̀ èyí tún lè kú. Alárágbá yìí dá ní wá ní Splash FM. Ó yá máa milẹ̀ máa kilẹ̀ gbígbí. Tí fún tẹ̀dọ̀ ìròyìn rẹ̀ káàkiri àgbáyé àti ìròyìn ìbílẹ̀ wa láì fi bá kan bọ̀ kan nínú. Ojúlówó ìròyìn tí fún tẹ̀dọ̀ dé.
Ẹ kú ojúmọ́ ọ̀dẹ̀ òdùnbí, ẹ kú àmójúbà wa, àwa náà kú àmójúbà yín, àtúnjọ kú àmójúbà ara wa lóòrọ̀ òní ni o. Lónìí tí í ṣe ọjọ́rú Wednesday, ọjọ́ 13 nínú oṣù kẹwàá, 2021 lè ní í jẹ́ Wednesday 13/10/2021 òun lò ní í jẹ́. Ẹ mọ̀ ẹ́ pé táago 7 òwúrọ̀ tó bá ti rókò góńkọ́ ní ọmọlúàbí, àwa ò lo méjì tá a fi ń ṣe ju pé ká fi ka ìròyìn ti fún tẹ̀lé lọ, níbi táwọn ti láǹfààní láti kó gbogbo àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wá sí etí gbọ́ ti yín, táwọn wa máa gbọ̀n yébéyébé láti ojú ewé alákọ̀ọ́kọ́ títí di ojú ewé eléyìí tó kẹ́yìn ni o. Àwa tún ti kó èrè dé ní kẹ́ńkẹ́lúkẹ́ ló rọ́ ni kìkìdá kẹ́yìn ọkọ̀ wá nǹkan fìdílé kẹ́ ẹ máa fetí kó ìròyìn ayọ̀ létí yín, kẹ́ ẹ tún máa fojú wo ìròyìn ayọ̀ lójú òpó Facebook wa lójú yín rekete òun lóko. Ṣùgbọ́n síwájú ohun gbogbo, Ayọ̀mídé Adétúnjì Quality lórúkọ tèmi, thank you.
Àánú tó ń ṣògo lórí ìtẹ́ ìdájọ́, àánú ni mo béèrè fún lówùúrọ̀ ni o. Kí àánú ó bá wa lọ síbi ìyówù tá a bá ń lọ, kí àánú ó máa bá wa gbé, kí àánú ó máa bá wa sùn, kí àánú ó máa tẹ̀lé wa lọ lówùúrọ̀ ni o.
Àmín.
Kárí àánú gbà.
Àmín.
Ẹni tó bá fẹ́ rí àánú gbà kó ṣe àmì o.
Àmín o.
Ṣùgbọ́n tó bá lọ jẹ́ kí wọ́n gbèrú ẹ̀ látẹ̀yìn.
Ó sùn tí bàtà tí bàtà nìyẹn.
Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí àkọ́tún ìròyìn ti fún tẹ̀dọ̀ pẹ̀lú yín tí ń tòótọ́ Lẹ́ẹ̀kan Adéríbigbé lórúkọ tèmi, Lẹ́ẹ̀kan Lókòso Ìsẹ́yìn orò ní mí, ọmọ ẹbẹ̀ dímọ̀kọ.
Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété yìí, àǹfààní wà fún yín láti máa wò wá rekete. Kìkìdá akẹ́kọ̀ọ́ tó kó di rẹ́rẹ́ mú lọ sí ojú òpó Facebook kẹtẹ Splash FM 1067, Splash FM 1067 rekete òun lẹ́ẹ̀ máa wo Mr Quality àti Lẹ́kan Lòkóso ní apá sí. Àwọn akọ̀wé àgbà akọ̀wé àgbà ó ń bẹ̀rẹ̀ pàkọ́ pé Punch fìròyìn lélẹ̀ fún ó tẹ̀dọ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune, lórí ìgbìyànjú àti dá iṣẹ́ sílẹ̀ àwọn àjọ FEMA lówó láti ṣe àwọn àtúnṣe pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ sí ojú ọ̀nà ìjọba àpapọ̀ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, ìwé ìròyìn Nigerian Tribune ló gbé ìròyìn ọ̀hún síta.
Látàrí ibi ilé ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà tòun ti àjọ olómìnira tó ń ṣe kò kárí ètò ìdìbò ńlẹ̀ INEC bí wọ́n ṣe forí okòó sọ̀ọ́dúnrún lórí àbájáde èsì ìdìbò lójú òpó ẹ̀rọ ayélujára, Àtíkù Abubakar Àtíkù ní èyí tẹ́ ẹ ṣe yìí mà dáa púpọ̀ púpọ̀ jù, kódà ètò ìṣèjọba àwa ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ nítumọ̀ ni. Abubakar sọ̀rọ̀ nínú ìwé ìròyìn Nàìjíríà Tribune tó jáde fún tòní.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune bákan náà, ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n gba àbájáde kan wọlé léyìí tí ó ṣe ìdásílẹ̀ àjọ kan tí ó máa rí sí ìdàgbàsókè ẹkùn gúúsù ìwọ̀ oòrùn àti ẹkùn gúúsù ìlà oòrùn, South East and South West Development Commission.
Látàrí bíyà ẹlẹ́yàmẹ̀yà tòun ti ìjà ẹlẹ́sìnjẹsìn bó ṣe ń fojoojúmọ́ gògó sílẹ̀ Nàìjíríà.
Àwọn ọ̀dọ́ ń gbẹ́rẹ́ ìpàkọ́, ó gbà wọ́n yànjú. Ọ̀rọ̀ wo ni Ìbíjọkẹ́ Sanwó-Olú tí í ṣèyàwó gómìnà Sanwó ẹ̀ tó sọ ń pinlẹ̀ Èkó? The Nation ló fi ròyìn yẹn lélẹ̀.
Lójú òpó ìwé ìròyìn Platform Times, Abíọ́dún nìkan Òun ni àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn ni wọ́n dìbò tókùn alábàáṣẹ́papọ̀ nìkan ni wọ́n o.
Ní kíni?
Gómìnà nìkan òun ni àwọn ará ìlú dìbò yàn. Alámòójútó fún ètò ìròyìn àti ọ̀rọ̀ tó gbọgbọ́n ní ìpínlẹ̀ Ògùn, Waheed Odùsílẹ̀, ńlọsọlẹ̀ ìdímọ̀ lójú òpó ìwé ìròyìn Platform Times.
Bí ó ṣe ẹ jẹ́ kémi ó tún gbá ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní mú. Níbi tí aya gómìnà Rotimi Akérèdọ́lù tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ondo, ìyún arábìnrin Betty Akérèdọ́lù, òun náà máa ń ké sí àwọn ìyálọ́mọ tòun ti àwọn òbí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ìtọ́jú àwọn ọmọ yín jẹ yín lógún púpọ̀ púpọ̀ jù. Nigeria Tribune fìròyìn lélẹ̀.
Sọ nǹkan tó ń ṣe fún wa lọ́wọ́ ní ìpínlẹ̀ Ògùn.
Ta nìyẹn?
Adẹ́rìn Òkù, òun náà ló fi ohun ìkìlọ̀ ránṣẹ́ sí gómìnà Dàpọ̀ Abíọ́dún. Wọn láti nǹkan bí ọdún 2 ó lé pẹ́sẹ́pẹ́sẹ́ àmà tí ì rí nǹkan tí Dàpọ̀ Abíọ́dún ṣe. Ẹ ó máa gbọ́ lójú òpó ìwé ìròyìn Daily Post.
Lẹ́kan lókòso.
Quality o.
Iná ò tán bí ọtí ò tán, àlejò lọ. Òun ni ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ní ìpínlẹ̀ Anambra lókòso. Wọ́n ní àwọn ọmọlẹ́yìn gómìnà ní ìpínlẹ̀ Anambra, àwọn ikọ̀ IPOB, wọ́n fárígá, wọ́n mú wọn dúró, ẹ̀ ní lọ, ẹ̀yìn kẹ̀ ẹ̀ ní lọ. Ha, ọ̀rọ̀ di nǹkan ní ìpínlẹ̀ Anambra lánàá. Kí ló wá ṣẹlẹ̀ gan? Daily Post ló fi ìròyìn yẹn lélẹ̀.
Lójú òpó ìwé ìròyìn Platform Times, orílẹ̀-èdè Nàìjíríà nílò àtúntò àpapọ̀ léyìí tí yóò bọ́ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láì ní ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú nínú. Akọ́ṣẹ́mọṣẹ́ kan ló sọ bẹ́ẹ̀ pé tí ebi bá ti kúrò nínú ìṣẹ́ òun òṣì, ìṣẹ́bùṣe ni o. Ojú òpó ìwé ìròyìn Platform Times, níbẹ̀ mo ti ròyìn náà kà.
Ìròyìn eléyìí tó korò bíi jogbo tó kí pẹ́pẹ́ bí ìsàlẹ̀ jọ̀lọ́ọ̀fù yìí. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ kan ó wáyé ní ìlú Ìṣàgámù. Àwọn èèyàn 46, 46 people ló bá ìṣẹ̀lẹ̀ yẹn rìn. Ha! Èyí gbẹnu tán pọ̀. Daily Post fìròyìn lélẹ̀ o. Bó o ló ṣe wá jẹ́ tí àwọn èèyàn tó pọ̀ tó báyìí ṣe gbẹ́mìí mì? Ẹgbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ ló rọ́ òní.
Nínú ìwé ìròyìn The Punch, wọ́n ní ọwọ́ ba arákùnrin kan o léyìí tó kó àwọn ọmọ ọ̀ta láti ná lọ olùkọ́ ní iléèwé kan ní ìpínlẹ̀ Ògùn, BGC Baptist Girls High School, Ìdíàbà ní ìlú Abẹ́òkúta. Òun náà nìṣẹ̀lẹ̀ ohun tí ṣẹlẹ̀. Wọ́n rawọ́ tó bàbá náà o, ìwọ lọ kọ́ ọmọ ọ̀tá ó fẹ́ ná tíṣà.
Kíkó wa máa na olùkọ́. Ọ̀dà ọ̀sán tó rí lọ́bẹ̀ tó fi garu ọwọ́. Ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn The Punch mú lọ́rọ́ òní. Wọ́n ní àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn nọ́ọ̀sì nọ́ọ̀sì lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn tí wọ́n ń bínú, wọ́n ti ń pariwo sétí ìjọba ìpínlẹ̀ Ògùn tòun ti ìjọba àpapọ̀, ẹ dákun, àwọn nọ́ọ̀sì láwọn ilé ìwòsàn wa kéré jọjọ, a nílò nọ́ọ̀sì olùtọ́jú aláìsàn sí ní ìpínlẹ̀ Ògùn.
Níbi tá a bá kókó ìròyìn dé yìí, afẹ́dókè lọ́nà kálọ́pọ̀lọ́wọ́ ọjà tí fún tẹ̀dọ̀rìn lẹ́ ń gbọ́n láti ìkànnì ọmọlúwàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta. Bá a bá padà dé, inú ẹ̀kúnrẹ́rìn ìròyìn tí fún tẹ̀dọ̀ lábalẹ̀ sí Ògún níyì gbọ́wọ́ fújà lórí kọ́ńsò kálọ́pọ̀lọ́wọ́ ọjà.
Àti fún àtẹ̀dọ̀ ròyìn lórí ìkànnì Splash 106.7 FM Abẹ́òkúta.
Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ tó fi ṣe tiẹ̀ lára ọ̀tọ̀, 50% discount independent promo láti iléeṣẹ́ Àgbájọ Homes and Property Nigeria Limited. Ìdajì lẹ́sàn o. Ẹ láǹfààní láti máa ra ohun èlò yín lówó tí kò gàjàrà lọ. Tẹ́sí máa san díẹ̀ díẹ̀ títí ẹ fi parí ilé yín. Ilẹ̀ Ìkìrìkú Ìdán, 200,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ilẹ̀ Òṣèlè Ẹ̀gúsí Estate, 200,000 lòun náà. Bẹ́ẹ̀ bá ti san 100,000, ẹgbẹ́ tánu. Randa High Level, 200,000 ní, 100,000 lẹ́sàn báyìí. Ilẹ̀ oko Ọbádà Ìdíẹ̀mẹ́ àti orílẹ̀ ìlúgùn, 30,000 per plot. Bẹ́ẹ̀ bá ti ra plot mẹ́ta, ẹ láǹfààní fún ìdajì. Wọ́n sì jẹ́ odidi éèkà lẹ́ra, ẹ máa gbòdì plot kan sí lórí ni. Ilẹ̀ oko Alábàtà àti Òṣìẹ̀lẹ̀, ẹ ra plot mẹ́ta, 40,000 per plot, ẹ gba ìdajì sí i. Bẹ́ẹ̀ bá ra éèkà kan, ẹ láǹfààní láti gba odidi ilẹ̀ kan lé lórí ìdá 50 lórí independent promo. 39 NTA Road, Ọgbẹ́, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Ogúnjọ́ oṣù kẹwàá tá a wà yìí gan-an làǹfààní yóò pẹ́.
We educate. That's why we are respected. We inform. That's why we are loved. More music. We are the best. The Integrity Station. Splash. Splash.
106.7.
Náà tó ti tó gẹ́sẹ̀ ní wọ̀ ẹ́. Àǹfààní ti ṣí sílẹ̀ tó bá fẹ́ kọ́lé. Tara ṣàṣà kó má bọ̀ ní IAS Unique Home and Property ló ti kórè dé. Ilé kíkọ́ dìrọ̀rùn, ó yá, ẹ wá ralẹ̀. Mega promo lọ lọ́wọ́ makọtí ikún. Nàìjíríà is 61, ṣe bí ẹ ti mọ̀. IAS 61 days mega promo. Ọjọ́ ti pẹ́ ta ti ń talẹ̀, ta ti ń talẹ̀. Guarantee wà lórí IAS, òtítọ́ ni wọ́n sọ.
Ẹ̀hẹ́n, àǹfààní ńlá gbà ní fẹ̀yìn náà láti wá jẹ àǹfààní yẹn ní kíákíá. Ilẹ̀ wa mẹ́tẹ̀ẹ̀ta ta títà ní ₦200,000 tẹ́lẹ̀ lẹ́ máa wá rà ní ₦120,000. Àwọn ilẹ̀ bíi Honey Drop Garden, Ọlọ́runṣògo, Mọ̀wúkọ́, Treasure Garden, Owó Ìdígbà, Ọ̀pẹ́jì Road, Country Garden, Ayétòrò Road. Kàn sí iléeṣẹ́ IAS tó bá súnmọ́ ẹ jùlọ, 09033773189. Ọjọ́ 15 oṣù yìí làǹfààní yẹn máa dópin.
Àlàáfíà lóògùn ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ní ìṣòro kan tàbí èkejì nínú ara. Oríṣiríṣi egbògi láti lò, àmọ́ tí kò sí ìyàtọ̀. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀ ti jẹ́ nǹkan tọ́dún lápọ̀jù, èyí tó fa àkọlùkọgbà nínú ara. Lójú lọ́kọ̀lẹ̀ wùrọ̀ ti hurun. Egbògi tá a pè rẹ̀ rèé, Sharp Man Bitter. Egbògi tí wọ́n fi omi ṣe, èyí tọkùnrin àtobìnrin lè lò. Sharp Man Bitter ṣetán tí yóò já gbogbo jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ ara dànù lọ́gán. Lára bá yá yágíyágí. Sharp Man Bitter kànàkànà máa já tòun-tòun pẹ̀lú àgbékalẹ̀ iléeṣẹ́ Olúwalúlọpẹ́ Trado Medical Center, NAFDAC fòǹtẹ̀lú. Omi pọ́nbélé ni wọ́n fi ṣe ẹ̀dọ́ Chapman Bitter wò lónìí. Láti kó lọ́pọ̀ yanturu, ẹ lọ sí shop 33, Ìsàlẹ̀ Gbẹ̀yìn Shopping Mall àti Jimlat Complex, Mọ́kọ́lá, ládojúkọ Shalom Hospital. Wọ́n sì wá alágbàtà káàkiri Nàìjíríà. 08170026620, 08170026620. Chapman Bitter, Olúwa ló lọ pẹ́ Trado Medical Center ló ń ṣe é.
Ilé-iṣẹ́ The Way Homes and Properties ń pè yín kẹ́ ẹ wá donílẹ̀ tẹ́ ò fi donílẹ̀ ara yín. Ẹ wá jẹ́ àǹfààní tó ń lọ lọ́wọ́ lórí àwọn ilẹ̀ wa. A ní The Way Homes Máwùkọ́ nítòsí FUNAB Satellite Campus, ₦400,000. The Way Palm Garden ládojúkọ Alámàlà Barracks, ₦750,000. The Way Royal Garden, Ládẹrin Extension, 1.2 million. The Way Estate, Kọ́bápẹ́, ₦400,000. The Way City, Alábàtà Phase 1, 150,000, Phase 2, ₦100,000. The Way Suit Onígangan, ₦250,000. Ẹ tún láǹfààní láti jẹ̀bùn lẹ́sẹ̀kẹsẹ̀ ní ilé iṣẹ́ wa bíi microwave, iron, fan, mug, cooker, electric kettle àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ààyè san díẹ̀díẹ̀ náà sì ń bẹ, bẹ̀rẹ̀ pẹ̀lú ₦10,000. Àdéhùn àti àjọsọ wà ṣá o. A wà ní 24 Nawarudin Road, ládojúkọ Nawarudin High School, Ìṣàbọ̀, Abẹ́òkúta. 08161411190 tàbí 09125242235.
Splash FM 106.7.
Ẹ káàbọ̀ padà síkànnì ọmọlúàbí.
Yes, kẹ̀.
Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Ó yá, ẹjẹ́ bẹ̀rẹ̀ sí ni máa ka kókó ìròyìn tì fún tẹ̀dọ̀, ká bẹ̀rẹ̀ sí ni máa já lulẹ̀ sí yín létí pìpì bí àpò ẹ̀wà. Ká bẹ̀rẹ̀ sí ni máa já kalẹ̀ wìtì bí àpò yèrè. Kí oníkálukú kó wá máa fetí kó lóní kọ́ngbẹ́ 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 lóòrọ̀ òní lótúkò.
Káhó ń pa tiẹ̀.
Oh my God! Ìròyìn àkọ́kọ́ eléyìí tí èmi ò kọ́kọ́ dádọ̀bálẹ̀ lápàdọ̀ tèmi bí tí ń sì máa ń pa tiẹ̀ láyé òun ló ń jáde wá nínú ìwé ìròyìn The Punch, níbi tí ààrẹ Muhammadu Buhari tó léde Nàìjíríà tó ti ń ṣe lọ́làyé wípé láàkótá wà yìí, látàrí bí àwọn èèyàn kan tọrọ kàn lẹ́ka ètò òṣèlú, ẹ̀ka ètò ìṣèjọba, tòun ti ẹ̀ka ètò ọrọ̀ ajé ńlẹ̀ Nàìjíríà, bí wọ́n ṣe ń nàka àléébù sí ìjọba tó ń bẹ lóde lórílẹ̀‐èdè Nàìjíríà láàkótá wà yìí, wípé níṣe ni pé ìwà ìbàjẹ́ ó ń jẹ rodò, bẹ́ẹ̀ náà ló tún ń gbégbá kan jọ̀rin sí láwọn apá ibì kan. Nígbà náà ló ṣokùnfà tí ààrẹ Muhammadu Buhari tó fi rọ àwọn kọmíṣánná kọmíṣánná tòun ti àwọn mínísítà mínísítà, tó fi mú àwọn alákòóso lọ́lọ́kan òjọ̀kan káàkiri orílẹ̀.
Orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn akọ̀wé àgbà eléyìí tó di iléeṣẹ́ mú ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́lọ́kọ̀ òjọ̀kan lábẹ́ ìṣàkóso òun tóun jí ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, lórí àti yàgò fún ìwà eléyìí tó lè ṣokùnfà kí àwọn aráàlú máa nàka sí wọn gẹ́gẹ́ bí oníwà ìbàjẹ́. Ọ̀rọ̀ ìyànjú yìí ló jẹyọ nígbà tí ààrẹ Muhammadu Buhari tó ń ṣàgbékalẹ̀ ọ̀rọ̀ àpilẹ̀kọ kan ní ètò pàtàkì kan léyìí tó wáyé ní iléeṣẹ́ ààrẹ tí í ṣe ìlú Àbújá lánàá òde yìí. Níbi ẹni tí í ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Muhammadu Buhari lórí ètò ìròyìn tóun ti kàn sí ará ìlú, ọ̀gbẹ́ni Fẹ́mi Adésínà, níbẹ̀ ló ti fẹ́nu ààrẹ Muhammadu Buhari ló fi iṣẹ́ jẹ́ níbi ètò pàtàkì ọ̀hún wípé inú Buhari ò dùn látàrí bí àwọn èèyàn kan bí wọ́n ṣe ń wo bí nǹkan ṣe ń lọ lẹ́ka ètò ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà lákòótá wàyé, tí wọ́n sì ń nàka àléébù sí àwọn mínísítà mínísítà kọ̀ọ̀kan, tí wọ́n ń nàka àléébù sí àwọn akọ̀wé àgbà kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà wípé àwọn gan ìwà ìbàjẹ́ tí wọ́n gan ó burúkú jáì ju ìjọba àná eléyìí tí ààrẹ ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà àti ẹgbẹ́ òṣèlú wọn lè yí tí wọ́n nàka àléébù sí lọ. Nígbà tí Fẹ́mi Adésínà máa kà sọ́wọ́ wájú, wọn ní èyíkéyìí gómìnà, èyíkéyìí mínísítà, èyíkéyìí akọ̀wé àgbà ilé tí òkété bá wá bòrùn mọ́ lọ́wọ́ lọ́wọ́ nínú ìwà àbàjẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari kò ní í fojú re wò ó lábẹ́ bó tilẹ̀ kó mọ́ o. The Punch ló fi ìròyìn yẹn lélẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lójúmọ́ òní, lárapá ìgbésẹ̀ láti wọ́gilé ìyanṣẹ́lódì tí ẹgbẹ́ NUPENG tí wọ́n ń gbèrò rẹ̀, ìyẹn ẹgbẹ́ àwọn òṣèlépo petrol nílẹ̀ wa, lẹ́gbọ̀n aṣòfin àgbà lọ́jọ́ ìṣẹ́gun àná, ó ní wọ́n ti fẹnu ọ̀rọ̀ kò. Níbẹ̀ ni wọ́n ti ń rọ iléeṣẹ́ tó rí ṣètò ìṣúná wa lóní pápápá láti fi owó tó tó síta fún àjọ tó ń ṣe àmútó ọ̀nà lórílẹ̀‐èdè Nàìjíríà, FERMA, lójú ọ̀nà àti ṣe àwọn àtúnṣe pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ kan láwọn ojú ọ̀nà ìjọba àpapọ̀ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ ọ̀ bá gbà pé àwọn awakọ̀ epo pẹntiró nílẹ̀ wa ni wọ́n fẹ́ gùn lé ìyanṣẹ́lódì tẹ́lẹ̀ kó tó di pé wọ́n wọ́gilé látàrí bí ipò àwọn ọ̀nà ìjọba àpapọ̀ bí ó ṣe da jákèjádò orílẹ̀-èdè yìí. Ìfẹnu ọ̀rọ̀ kò àwọn ọmọ ẹlẹ́gbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa ń ló tẹ̀lé àbá kan láti ọwọ́ aṣòfin àgbà Gorison Bassey. Níbẹ̀ ló ṣe àfihàn wípé àwọn awakọ̀ epo petrol nílẹ̀ wa òun náà ni wọ́n wọ́gi lé ìyanṣẹ́lódì wọn lẹ́yìn ìfikùnlukùn lọ́lọ́kan-ò-jọ̀kan pẹ̀lú àwọn ẹ̀ka tọ́rọ̀ kàn lórílẹ̀‐èdè yìí, nígbà tí wọ́n wá sọ ọdún mọ́ pé àwọn yóò tẹ̀síwájú láti máa ṣe ìrànlọ́wọ́ fún ẹgbẹ́ NUPENG, pàápàá jùlọ lórí àwọn ọ̀nà tí ò dáa tó jẹ́ ti ìjọba àpapọ̀ tí ń bẹ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ karòyìn òun lákàgbádùn, ẹ mú ìwé ìròyìn Nigerian Tribune kẹ̀ka ń sọ̀wọ́ wájú.
Bí ó ṣe ẹ̀jẹ̀ kí mi náà tún gba ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní mú. Wọ́n ní igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí tó jẹ́ pé ó tún díje láti dupò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2019 nínú ètò ìdìbò gbogbogbò tó wáyé lórílẹ̀-èdè Nàìjíríà, Alhaji Atiku Abubakar, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣàpèjúwe ètò òṣèlú tòun ti ẹ̀ka ètò ọrọ̀ ajé lórílẹ̀-èdè Nàìjíríà, ní pàtàkì lọ ètò eléyìí tá à ń pè ní ìjọba àwarawa lórílẹ̀-èdè yìí, true democracy, gẹ́gẹ́ bí ọ̀nà kan gbòógì eléyìí tó tún ti ń dàgbà sókè sí i tó sì ti yàtọ̀ sí tànà. Alhaji Atiku Abubakar ó fọ̀rọ̀ ọ̀hún léde lánàá nínú àtẹ̀jáde alágbára kan tó fi ìta fáwọn oníròyìn, níbi tó ti ṣe é lálàyé pé èròǹgbà eléyìí tí òun fi fi àtẹ̀jáde ọ̀hún léde òsè lórí bí àjọ elétò ìdìbò tó ń ṣe kò kárí nílẹ̀ Nàìjíríà, INEC, tòun ti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ yìí, National House of Assembly, bí wọ́n ṣe forí okòó sọ̀ọ́dúnrún lórí àti máa gbé èsì ìdìbò jáde lórí ojú òpó ẹ̀rọ ayélujára. Ó ní irúfẹ́ ìgbésẹ̀ yìí òun ló ṣokùnfà wípé ètò ìṣèjọba àwarawa lẹ̀ Nàìjíríà ó ṣẹ̀ṣẹ̀ wá nítumọ̀ báyìí ni. Alhaji Atiku Abubakar ó gbóṣùbà káre fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà lórí bí wọ́n ṣe kóra ró látàrí bí wọ́n ṣe ń bá àjọ elétò ìdìbò ńlẹ̀ Nàìjíríà fà á lórí èròǹgbà ọ̀hún tẹ́lẹ̀ wípé bó lẹ ṣe fẹ́ ṣe é tẹ́ fi lè jẹ́ kí èròǹgbà ọ̀hún kó wá sí ìmúṣẹ. Wọ́n ní ṣe ìrántí, ṣe bẹ́ẹ̀ gbàgbé, ṣe bẹ́ẹ̀ gbàgbé, ṣe bẹ́ẹ̀ yìí ò rántí. Wọ́n ní lánàá òun ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ló fi àtẹ̀jáde alágbára kan léde wípé ó dá o ní ìbámu pẹ̀lú òfin orílẹ̀‐èdè Nàìjíríà àti láti lè ṣe àgbéyẹ̀wò fínífíní sí ẹ̀ka ètò ìdìbò wa lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn fọwọ́ sí i pé kí àjọ elétò ìdìbò nílẹ̀ INEC kí wọ́n máa gbé èsì ìdìbò jáde lójú òpó ẹ̀rọ ayélujára. Nigeria Tribune ló fi ìròyìn yẹn lélẹ̀.
Bákan náà, nínú ìwé ìròyìn Nigerian Tribune, àwọn ọmọ ẹlẹ́gbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè yìí lọ́jọ́ ìṣẹ́gun àná òun náà ni wọ́n ti ṣe àfihàn ìdùnnú ọkàn wọn lórí àtìlẹ́yìn lọ́lọ́kan jọ̀kan tí wọ́n rí gbà lórí ìdásílẹ̀ àjọ kan eléyìí tí ó máa rí sí ìdàgbàsókè lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn àti ìdàgbàsókè Lẹ́kùn gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè yìí. Àwọn aṣòfin náà nípasẹ̀ ìgbìmọ̀ tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti rí sí ìdásílẹ̀ àwọn àjọ ọ̀hún, ó ní wọ́n ní gbogbo èròǹgbà àwọn láti dájú pé ìdàgbàsókè bá àwọn ẹkùn, pàápàá jùlọ ẹkùn gúúsù ìwọ̀ oòrùn àti ẹkùn gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà ni àwọn rí àtìlẹ́yìn gbogbo ọmọ orílẹ̀‐èdè yìí gbà. Lákòókò tó ń tẹ́wẹ́ pé àbá méjèèjì ọ̀hún, alága ìgbìmọ̀ lórí ètò ìdájọ́ nílẹ̀gbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè yìí, Honourable Ozurigbo Oguna, ó ní àbá náà òun náà ni yóò máa rí sí bí wọn yóò ṣe máa ṣe àmútó owó àti owó ìṣàpòrò láti àpò ìṣúwọ̀n ìjọba àpapọ̀ eléyìí tó ń lọ sí àwọn ìpínlẹ̀ tí ń bẹ lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn àti ẹkùn gúúsù ìlà oòrùn. Níbi tá a ti rí wọ́n ní àwọn àjọ náà òun náà ni wọ́n ti yóò máa ṣe àmútó àwọn ẹ̀bùn lọ́lọ́kanòjọ̀kan tí ìjọba bá ṣe àgbékalẹ̀ rẹ̀ pé wọ́n lọ fi ṣe ìdàgbàsókè ẹkùn gúúsù ìwọ̀ oòrùn àti ẹkùn gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè yìí. Tẹ́ ọ̀ bá gbà pé àwọn àjọ kan lọ́lọ́kanòjọ̀kan ni wọ́n ti ṣe àgbékalẹ̀ rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ àjọ tó ń rí sí ìdàgbàsókè lẹ́kùn àríwá ìlà oòrùn orílẹ̀‐èdè Nàìjíríà, North East Development Commission. Bákan náà náà láti rí àjọ kan eléyìí tí wọ́n rí sí ìdàgbàsókè lẹ́kùn Niger Delta tá a mọ̀ sí NDDC. Wọ́n ní bí àwọn ẹkùn tó kù lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n bá ní àjọ tí yóò máa ṣe àmútó ẹkùn wọn, kò tí ì sóhun tó burú jù ń bẹ̀ o. Ẹ fẹ́ ka ìròyìn ńlá kà gbádùn, ẹ mú ìwé ìròyìn Nigerian Tribune kẹ̀ka sọ̀wọ́ wájú.
Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tìfún tẹ̀dọ̀lẹ̀ ń gbọ́ láti ìkànnì ọmọlúàbí Splash FM 106.7 eléyìí tá a fìkàlẹ̀ sílùú Abẹ́òkúta o. Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété yìí, àǹfààní wà fún yín láti máa wò wá rekete ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook ti iléeṣẹ́ wa nìyẹn. Kìkìdá kẹ́kàn tó ṣàṣàṣà kó di rẹ́rẹ́ mú lọ sí ojú òpó Facebook kẹ́tẹ́ Splash FM 106.7 rekete lẹ́ẹ̀ máa wo Mr Quality, rekete lẹ́ẹ̀ máa wo Lẹ́kan Lùkọ́sọ. Ó yá, ẹ jẹ́ kí n tọ́ kó di rẹ́rẹ́ mú lọ sínú ìwé ìròyìn The Nation eléyìí tó jáde fún tòní. Màá tún tọ́ gba inú ìwé ìròyìn Nigeria Tribune bákan náà. Wọ́n ní láàókò tá a wà yìí, látàrí bí ìjà ẹlẹ́yàmẹ̀yà bó ṣe ń fojoojúmọ́ wáyé, èmi jù ọ́, ìwọ ò jù mí, àwa lọ̀gá, ẹ̀yin kọ́, bó ṣe ń fojoojúmọ́ wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, aya gómìnà ìpínlẹ̀ Èkó, arábìnrin Ìbíjọkẹ́ Sanwó-Olú, ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn òbí àti alágbàtọ́ láti yàgò fún ìwà mímáa fọwọ́ ra àwọn ọmọ kan lórí kí wọ́n sì máa sí àwọn ọmọ kan ní ìfọ́rùn eléyìí tó ti gbogbo láàrin àwọn òbí àti alágbàtọ́ kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Àtẹ̀jáde alágbára eléyìí tí arábìnrin Ìbíjọkẹ́ Sanwó-Olú tó fi ìta lánàá níbi ètò pàtàkì kan eléyìí tó jẹ́ pé àwọn aya gómìnà gómìnà ní apá gúúsù ìwọ̀ oòrùn léde Nàìjíríà ló kópa ńbẹ̀. Níbẹ̀ ni ìyàwó gómìnà ìpínlẹ̀ Èkó ti ṣe láì sọ́wọ́ wájú pé láòkò ìwádìí alágbára kan ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí àti alágbàtọ́ òun ló máa ń tọ́jú àwọn ọmọbìnrin wọn tí wọ́n máa ń fọwọ́ ra wọn lórí, tí wọ́n sì máa ṣe gbogbo ẹ̀tọ́ eléyìí tó yẹ kí wọ́n ṣe fún wọn, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ọmọ wẹ́wẹ́kùnrin òun ni wọ́n máa rán níṣẹ́ eléyìí tí ò yẹ kí wọ́n rán wọn o. Ìyàwó gómìnà ìpínlẹ̀ Èkó ó lo àǹfààní ọ̀hún láti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn òbí wípé kí wọ́n yẹ̀gùn fún irúfẹ́ ìwà báyìí, kí wọ́n tọ́jú ọmọ bó ṣe tú àti bó ṣe yẹ, kí wọ́n má yàn kan ní pọ̀sì, kí wọ́n sì má yàn kan ní ààyò. Èyí ò dúró ń bẹ̀.
Àwògedengbe o.
Nínú ìwé ìròyìn Nàìjíríà Tribune bákan náà, aya gómìnà ìpínlẹ̀ Ondo, arábìnrin Betty Akérédolú, òun náà ti ké sí àwọn ọ̀dọ́ àti àwọn ó ti ké sí àwọn òbí àti alágbàtọ́ lákòótá wàyè wípé kí wọ́n jọ̀wọ́ jàre nípa bí wọ́n ṣe máa tọ́jú àwọn ọmọ wọn bìnrin wẹ́wẹ́ eléyìí tí àwọn kọ̀lọ̀rọ̀sí kan tí wọ́n fi tipátipá bá àwọn ọmọdébìnrin lò pọ̀, tí àwọn kọ̀lọ̀rọ̀sí kan tí wọ́n máa ń ṣe àwọn ọmọdébìnrin wẹ́wẹ́ bí ò ṣe yẹ, tí wọ́n fi gbé wọn jìnnà sí wọn tèfètèfè. Àtẹ̀jáde eléyìí tí arábìnrin Betty Akérédolú tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ondo tó fìtà lẹ́yìn tóun náà kópa níbi ètò pàtàkì eléyìí tó ní í ṣe pẹ̀lú mímáa bọ̀wọ̀ fún àwọn ọmọ wẹ́wẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó wáyé lánàá. Níbẹ̀ lòun náà ti bá àwọn oníròyìn ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ wípé ìwádìí kan fìdí ẹ̀ múlẹ̀ o wípé àwọn ọmọdé wẹ́wẹ́ eléyìí tó ti lé ní 2,000 lórílẹ̀‐èdè Nàìjíríà òun ni wọn ò rí ẹ̀kọ́ tó tọ́gbà látọ̀dọ̀ àwọn òbí wọn. Wọ́n ní irúfẹ́ ìwà báyìí òun ló ń ṣokùnfà tí àwọn àgbàlagbà kan tó jẹ́ pé àgbà àyà ni wọ́n, tí wọ́n fi tipátipá bá àwọn ọmọdébìnrin léńjẹ léńjẹ, tí wọ́n fi tipátipá bá wọn lájọṣepọ̀ lọ́nà tí ò tọ́. Ó ní yàtọ̀ fílẹ̀ yìí ń kọ́, ọ̀pọ̀lọpọ̀ òbí àti alágbàtọ́ òun ló máa ń wùwà kọ̀lọ̀rọ̀ sí tó jẹ́ pé ọmọ tó yẹ kó wà nílé ẹ̀kọ́ ni wọ́n máa gbọ́jà lé lórí kí wọ́n máa rìn gbèrègbèrè káàkiri. Ìyàwó Rótìmí Akérédolú tìpínlẹ̀ Ondo ó lo àkókò ọ̀hún láti fi rawọ́ ẹ̀bẹ̀ o sí àwọn òbí àti alágbàtọ́ pé kí wọ́n jọ̀wọ́ jàre, ọmọ tá a kọ̀ tá ò kọ́ òun ni yóò gbé létà kọ́ ni yóò gbé ta tó bá di lọ́la o. Nigeria Tribune ló fi ìròyìn yẹn lélẹ̀.
Ẹ jẹ́ kèmí ó sáré padà wálé lójú òpó ìwé ìròyìn Platform Times. Alámú tó fẹ́tò ìròyìn àti ọ̀rọ̀ tó gbọgbọ́n ní ìpínlẹ̀ Ògùn, Alhaji Waheed Odùsílẹ̀, òun ló ti sọ nínú ẹ̀ pé gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọbakùnrin Dàpọ̀ Abíọ́dún, òun náà nìkan ni àwọn ará ìlú dìbò yàn láti ṣèjọba lé wọn lórí. Ó kéde rẹ̀ wípé igbákejì gómìnà, onímọ̀ ẹ̀rọ Noimot Salako Oyèdélé, àti àwọn ẹlòmíràn, alábàáṣiṣẹ́ papọ̀ ni wọ́n, éèdì lásán ni wọ́n o, tí wọ́n sì ń jábọ̀ fún gómìnà. Odùsílẹ̀ ńlọsọlẹ̀ ìdí mímọ̀ lákòókò tó ń kópa lórí ètò Ojú Abẹ ní ìkànnì Ọmọlúwàbí Splash FM 106.7 ní ìlú Abẹ́òkúta lánàá òde yìí. Ó ní gómìnà ní agbára lábẹ́ ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà láti gbé ìjọba lé ẹni tó bá wù lọ́wọ́. Nígbà tí wọ́n tún wá ń béèrè ìbéèrè lọ́wọ́ rẹ̀ wípé kí ló dé tí gómìnà ṣe gbé ìjọba lé akọ̀wé àgbà sí ìjọba ìpínlẹ̀ Ògùn lọ́wọ́, ìyẹn Tòkunbọ̀ Tàlàbí, dípò igbákejì rẹ̀, Odùsílẹ̀ sọ di mímọ̀ wípé gbogbo àwọn ènìyàn tó fi dórí igbákejì gómìnà, alábàáṣiṣẹ́ papọ̀ ni wọ́n. Gómìnà nìkan òun náà ni àwọn ará ìlú dìbò yàn, tó sì ní agbára àti àṣẹ láti fa ìjọba lé ẹni tó bá wù lọ́wọ́. Ojú òpó ìwé ìròyìn Platform Times, níbẹ̀ ni mo ti ròyìn náà kà.
Bí ó ṣe ẹ̀jẹ̀ kébì, ó tún gbá ìwé ìròyìn Daily Post tó jáde fótò ní mú kí n sáré múròyìn ìpínlẹ̀ Ògùn kan wá ń bẹ̀. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ láabi kan ó ṣẹlẹ̀ ní agbègbè tán pè ní Ṣàgámù, ìyẹn ní àná tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun Tuesday, níbi tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ yìí, àwọn èèyàn eléyìí tó tó 46, 46 life, òun ló gbẹ̀mí mì níbi ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Àìmọye èèyàn ló tún bẹ lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run lákòótá wàyé. Ọ̀gá àgbà àjọ ìṣojú pópó ẹ̀ka ti ìlú Ìṣàgámù, òun ló fi ọ̀rọ̀ ọ̀hún léde níbi tó ti ń ṣe lálàyé wípé ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún tó ṣẹlẹ̀ láàrin àwọn ọkọ̀ méjì níbi tí wọ́n ti dojúkọra wọn. Nígbà tí ó mọ̀ wá tẹ̀síwájú ní àlàyé, ó ní òun kàn fẹ́ rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn awakọ̀ wípé nígbà yòówù tí wọ́n bá ti wà lójú pópó, kí wọ́n yàgò fún ìwà mímáa sáré àsápajúdé, bẹ́ẹ̀ kí wọ́n máa rí dájú pé gbogbo àwọn èròjà ọkọ̀ wọn pátápátá òun ló ń ṣiṣẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Daily Post ó fi ìròyìn yẹn lélẹ̀.
Kọ́lọ́run bá kó máa ṣọ́ wa ni.
Àmín, àmín, àmín.
Nínú ìwé ìròyìn Daily Post, lójú òpó ìwé ìròyìn ọ̀hún, níbẹ̀ ni mo ti ròyìn kan kà léyìí tó kà wípé ọ̀kan lára àwọn olóyè ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ògùn, Olóyè Olúmídé Adẹ́rìn Òkun, ló ti ké sí gómìnà Dàpọ̀ Abíọ́dún láti sọ fún gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn láti san nǹkan tó ṣe lóní pàtó látìgbà tó ti tẹ́wọ́ gba ìṣàkóso gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ògùn léyìí tó ti lé ní ọdún 2 sẹ́yìn. Gẹ́gẹ́ bí Adẹ́rìn Òkun ṣe sọ, ó ní bí ebi àti ìṣòwò òṣì bó ṣe ń fojoojúmọ́ tàn kálẹ̀ ní ìpínlẹ̀ Ògùn lábẹ́ ìṣàkóso gómìnà Dàpọ̀ Abíọ́dún di eléyìí tó ń kọni lóminú. Oní gómìnà Dàpọ̀ Abíọ́dún ti kùnà nínú ojúṣe rẹ̀ fún gbogbo olùgbé ìpínlẹ̀ Ògùn. Láàkó tó ń bá oníròyìn sọ̀rọ̀, Olúmídé Adẹ́rìn Òkun ṣe àfihàn àìdùnnú ọkàn rẹ̀ lórí ipò táwọn ọ̀nà wà láàrin gbùngbùn ìpínlẹ̀ Ògùn pẹ̀lú bó ṣe wà lára olúlu ìpínlẹ̀ yìí. Ó ní àwọn olùkọ́ tí wọ́n gbà ní nǹkan bíi ọdún kan sẹ́yìn ni wọn kò tí ì kó lọ sí àwọn iléèwé láti lọ bẹ̀rẹ̀ iṣẹ́. Lákòótán, olóyè Olúmídé Adẹ́rìn Òkun ló wá ń béèrè béèrè lọ́wọ́ ìṣàkóso gómìnà Dàpọ̀ Abíọ́dún láti sàn kan tó ṣe lóní pàtó látìgbà tó ti tẹ́wọ́ gba ìṣàkóso ní ìpínlẹ̀ Ògùn. Ní tòun tòun o, òun ò tí ì rí nǹkan kan tí Dàpọ̀ Abíọ́dún ṣe láti nǹkan bíi ọdún 2 ó lé díẹ̀ tó ti tẹ́wọ́ gba ìṣàkóso gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ògùn. Ojú òpó ìwé ìròyìn Daily Post, níbẹ̀ mo ti ròyìn náà kà.
Bí ó ṣe ẹ̀jẹ̀ kẹ́mi tó gbá ìwé ìròyìn The Punch eléyìí tó jáde fótò nímú, wọ́n ní àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn nọ́ọ̀sì nọ́ọ̀sì lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, òun ló ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba látàrí bí àwọn nọ́ọ̀sì bí wọn ò ṣe pọ̀ tó tó bẹ́ẹ̀ gẹ́ ní àwọn ilé ìwòsàn alábọ́dé wa gbogbo ní ìpínlẹ̀ Ògùn. Àtẹ̀jáde alágbára eléyìí tí alága ẹgbẹ́ àwọn nọ́ọ̀sì ní ìpínlẹ̀ Ògùn tó fi ìta lánàá, níbẹ̀ ló ti ṣe ń láyé nílùú Abẹ́òkúta tí ṣolúùlú ìpínlẹ̀ Ògùn wípé láàkótá wàyè, àwọn yé àwọn nọ́ọ̀sì lórílẹ̀‐èdè Nàìjíríà, ní pàtàkì jùlọ ní ìpínlẹ̀ Ògùn, òun ló ti tẹkọ̀ létí lọ sí ilẹ̀ òkèèrè níbi tí wọ́n ti lọ wábì nǹkan tún ṣe dáa ju tó léde Nàìjíríà lọ. Wọ́n ní fún ìdí èyí, ó yẹ kí ìjọba túbọ̀ fi kún akitiyan wọn lórí àti gba àwọn nọ́ọ̀sì kú àwọn tó wà ńlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ìpínlẹ̀ Ògùn, lórí àti lè jẹ́ kí iṣẹ́ ọ̀hún kó rọ àwọn nọ́ọ̀sì tòun ti àwọn tó ti wà ńlẹ̀ ní ìpínlẹ̀ yìí lọ́rùn. Punch ló fi ìròyìn yẹn lélẹ̀.
Lójú òpó ìwé ìròyìn Platform Times, akọ́ṣẹ́mọṣẹ́ kan nípa oúnjẹ, Ọ̀túnba Wálé Ṣóyédé náà ló ti rọ ìjọba àpapọ̀ láti ṣe àgbékalẹ̀ àtúntò ilẹ̀ wa léyìí tí yóò bọ́ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láì lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú nínú tàbí ọ̀rọ̀ ẹ̀yà tàbí ọ̀rọ̀ ẹ̀sìn. Ṣóyédé ńlọ́pẹ̀pẹ̀ yìí láàkó tó ń sọ̀rọ̀ níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ oúnjẹ kan Tó wáyé ní Ìgbórè ní ìlú Abẹ́òkúta, akọ́ṣẹ́mọṣẹ́ náà sọ di mímọ̀ pé ètò ààbò oúnjẹ náà yóò ṣèrànlọ́wọ́ fún àwọn ènìyàn láti yé pèpè fún ìpínyà orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé bí oúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe ni o, nítorí pé ẹni tẹ́bí bá ń pa ni inú bí. An hungry man is an angry man. Ẹ fẹ́ ka ìròyìn ńlá kà gbádùn, ẹ kàn sójú òpó ìwé ìròyìn Platform Times pẹ̀lú àkọlé kan tó kà wípé orílẹ̀-èdè Nàìjíríà nílò àtúntò àpapọ̀ léyìí tí yóò bọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láì ní ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú nínú. Akọ́ṣẹ́mọṣẹ́ nípa oúnjẹ, Ọ̀túnba Wálé Ṣóyedé ńlọsọ ilé ìdíbímọ̀ lójú òpó ìwé ìròyìn Platform Times.
Ọ̀gá àgbà iléeṣẹ́ ọmọ ogun orí ilẹ̀ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀gágun ajagunfẹ̀yìntì Tukur Buratai, òun ló ti fi ọ̀rọ̀ alágbára léde lánàá òde yìí níbi tó ti ń ṣe lálàyé pé òun nígbàgbọ́ wípé ààrẹ Muhammadu Buhari ti ṣe ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, nígbà tó bá máa fi kúrò nípò gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2023, ipò tó dáa tó bẹ́ẹ̀ gẹ́ òun ni Buhari ò fi orílẹ̀‐èdè Nàìjíríà sí. Tukur Buratai òun ló fi ọ̀rọ̀ ọ̀hún léde nígbà tó ń bá àwọn oníròyìn fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Wọ́n ní ṣe rántí, ṣèbẹ́ gbàgbé, ṣèbẹ́ yín ò gbàgbé, ṣèbẹ́ rántí. Wọ́n ní ní kété eléyìí tí Tukur Buratai tó kù nípò gẹ́gẹ́ bí ọ̀gá àgbà ọmọ ológun orí ilẹ̀ ńlẹ̀ Nàìjíríà, òun ni ààrẹ Muhammadu Buhari ló tún buwọ́lù ìyànsípò ẹ̀ gẹ́gẹ́ bí aṣojú orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ olómìnira Benin. Wọ́n ní Tukur Buratai, aṣojú ilẹ̀ Nàìjíríà nílẹ̀ olómìnira Benin Republic, òun ní báyìí o. Wọ́n nígbà tó wá ń bá àwọn oníròyìn fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lánàá, níbẹ̀ ló ti ṣe lálàyé wípé lóòótọ́ àwọn ìpèníjà lọ́lọ́kọ̀ òjọ̀kan kọ̀ọ̀kan ó ń kojú ẹ̀ka ètò ààbò léde Nàìjíríà, níbi tí àwọn ikọ̀ ajínigbé tí wọ́n ti ń ṣòro bí agbọ́n, níbi tí àwọn ikọ̀ agbésùmọ̀mí táwọn náà ti lè jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kórí mú mi. Wọ́n ní ṣùgbọ́n òun nígbàgbọ́ Buhari tóun mọ̀ gbogbo ọ̀nà eléyìí tó bá wà ní ìkápá rẹ̀ ní yóò sà láti fi lè rí dájú pé ẹ̀ka ètò ààbò léde Nàìjíríà tó ń ṣòjòjò lákòótá wàyé yóò le koko àfi bí ó ṣe Ṣàngó nígbà tí ó bá fi kúrò nípò gẹ́gẹ́ bí ààrẹ. Tukur Buratai wá lo àǹfààní ọ̀hún láti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn oníròyìn wípé kí wọ́n jọ̀wọ́ jàre, ìròyìn eléyìí tí yóò lè jẹ́ kí àlàáfíà kó túbọ̀ máa jẹyọ ní tìbútòrò léde Nàìjíríà ní kí wọ́n máa gbé jáde o. Bẹ́ẹ̀ kí àwọn ará ìlú náà jọ̀wọ́ jàre, kí wọ́n máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò lórí èròǹgbà wọn láti lè jẹ́ kí àlàáfíà máa jọba lórílẹ̀‐èdè Nàìjíríà.
Nínú ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ ní quality máa gbọ́ o.
Kí ló dé?
Wọ́n ní arákùnrin kan màrí o lẹ́yìn tí ń ṣe ọmọ ọdún 35, Abídèmí Olúwaṣeun. Òun náà ni ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bàbá yìí wípé ó kó àwọn ọmọ ìṣọ́ta láti lọ kọlu olùkọ́ kan wípé wọ́n na ọmọ rẹ̀ obìnrin lọ́mọ tó jẹ́ ọmọ ọdún 15. Olúwaṣeun ó ní àbájáde fi hàn pé ó kọlu iléèwé àwọn obìnrin Baptist Girls College tó wà ní Ìdí Àbá ní ìlú Abẹ́òkúta pẹ̀lú àwọn ọmọ ọ̀ta méjì lọ́jọ́ Ìṣẹ́gun láti lọ kọlu olùkọ́ kan eléyìí tó fẹ̀sùn kan pé ó ṣe ọmọ òun báṣubàṣu, ó lù ú nílùkulù. Gẹ́gẹ́ bí àtìjáde kan láti ọwọ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, DSP Abímbọ́lá Oyèmí, ó sọ nímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun pé àwọn gba ìpè alágbára láti ọwọ́ ọ̀gá iléèwé ọ̀hún pé àwọn ọmọ ìṣọ́ta kan ó mà ní wọ́n yabo iléèwé wa o pẹ̀lú ọkọ̀ kan tí wọ́n forúkọ sílẹ̀ lábẹ́ ìjọba léè tí wọ́n sì mú àdá tí wọ́n ń dúnkookò wípé àwọn yóò kọlu olùkọ́ ọ̀hún báṣabàṣa ni o. Wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ òun náà làwọn kó àwọn ọlọ́pàá lọ sílé ìwé ọ̀hún láti lọ ráwọ́ tó bàbá tó kó àwọn ọmọ ọ̀ta láti lọ na tíṣà ní Baptist Girls College, Ìdí Àbá ní ìlú Abẹ́òkúta. Kọ́lọ́run bá kó máa ṣàánú wa ni o.
Bàbá kílà dé.
Bàbá, kí ló dé?
Kí ló ṣẹlẹ̀ gan-an? Ẹ jẹ́ kí n tún lọ kódi rẹ̀rẹ̀ mú lọ sínú ìwé ìròyìn Nàìjíríà Tribune lóje. Wọ́n ní gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn tí wá ń bí, Ọ̀túnba Gbẹ̀ngà Daniel, tòun ti gómìnà àná ní ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀ṣe, wọ́n tọ́ ṣàṣàṣà ó di rẹ̀rẹ̀ mú lọ sí Bourdillon lánàá òde yìí. Kí ni wọ́n lọ ṣe ní Bourdillon nípínlẹ̀ Èkó? Wọ́n ní wọ́n lọ ṣe àbẹ̀wò bàbá kẹ́ẹ̀pẹ́ o, bàbá kára yín ó tún lé sí o sí gómìnà àná ní ìpínlẹ̀ Èkó ni ẹni tuntun ṣe aṣíwájú ẹgbẹ́ òṣèlú APC ní orílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní ṣe ìrántí, ṣèbẹ́ ìgbàgbé, ṣèbẹ́ yàn gbàgbé, ṣèbẹ́ ìrántí wípé Ayọ̀délé Fáyọ̀ṣe òṣòkò mọ́lẹ̀ ìrúmọlẹ̀ tí ń jẹ fúrẹ́dì ráìsì, ògbóǹtagì ọmọ ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀-èdè Nàìjíríà ni. Wọ́n ní ní kété eléyìí tí àwọn oníròyìn tí wọ́n kẹ́ fí òṣòkò mọ́lẹ̀ ní ilé bàbá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lánàá, làwọn oníròyìn bá gbáya wípé Your Excellency, sí òsì àárí yín ní Bourdillon nípínlẹ̀ Èkó lọ́dọ̀ bàbá Bọ́lá Tinubu, sí òsì àbẹ́yìn náà fẹ́ darapọ̀ mọ́ APC?
Ẹ fẹ́ kó nu PDP. Wọ́n ní ń bẹ̀ ní Fáyọ̀ṣe ló ti rẹ́rìn-ín, ó ní òun kò nu PDP tì àbọ̀ òun ti kó nu PDP ni. Olómọ̀ máa ń jẹ́ nǹkan tó dunni jọjọ bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe máa ń fi ojú àwọn olóṣèlú, ojú tí wọ́n máa fi ń wo àwọn olóṣèlú àti bí wọ́n ṣe máa ń gbé àwọn tó wà nípò òṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní bí òun ṣe wà nínú ẹgbẹ́ òṣèlú PDP kò sọ wípé kóun má bá ẹni tó wà nínú ẹgbẹ́ òṣèlú APC ṣe. Ó ní ṣèbọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà kan náà làwọn. Onígbà tóun sì gbọ́ wípé ara Bọ́lá Ahmed Tinubu ó ń ṣòjòjò tó gba ìtọ́jú nílẹ̀ Gẹ̀ẹ́sì, nígbà tó sì dé, kí ló burú mbẹ̀ kóun ó lọ rèé kí pé bàbá bó o lára sára ti wà ókè, ẹ pẹ̀lẹ́, ẹ lo oògùn kẹ́ẹ̀rì láàsì. Ó ní kò sí ohun tó burú mbẹ̀. Onímọ̀lẹ̀ tí wàá gbẹ̀rò yẹn lẹ́jẹ̀ wípé òun ti múra lẹ̀ láti darapọ̀ mọ́ APC ni. Olóhùn ò darapọ̀ mọ́ APC o, òun lọ kí Tinubu kóun fi lè mọ ipò eléyìí tí ìlera ara rẹ̀ wà nù. Wọ́n ní ṣe bẹ́ẹ̀ tún gbàgbé náà, Ọ̀túnba Gbẹ̀ngà Daniel eléyìí tí ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n ń bí bàbá náà ti tọ́ ṣàṣàṣà lọ́rẹ́rẹ́ mú lọ sí Bourdillon, eléyìí ilé bàbá Bọ́lá Ahmed Tinubu, láti lọ ṣe àbẹ̀wò sí Bọ́lá Tinubu pé bò ó lára, ṣé ara ti mókun dáadáa o. Wọ́n ní ṣe bẹ́ẹ̀ yóò gbàgbé, Gbẹ̀ngà Daniel òun ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, ó ti darapọ̀ mọ́ APC. Thank you.
Nínú ìwé ìròyìn Vanguard, wọ́n ní aṣojú orílẹ̀-èdè Zambia sórílẹ̀-èdè Nàìjíríà, Solomon Samuel Jere, òun náà ló ti sọ nímọ̀ pé orílẹ̀-èdè Zambia, torí pé ìgbà ìpọ́njú là á mọ̀ rẹ̀, àwọn yóò ṣèrànlọ́wọ́ fún ìpínlẹ̀ Zamfara àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ láti gbógun ti àwọn agbésùmọ̀mí lórílẹ̀-èdè yìí pẹ̀lú gbógun ti ìpèníjà ètò ààbò tó ń fojoojúmọ́ peléke sí lórílẹ̀-èdè Nàìjíríà. Aṣojú orílẹ̀-èdè Zambia sí orílẹ̀-èdè Nàìjíríà ń lọ sọ eléyìí di mímọ̀ láòkó tó ń sọ̀rọ̀ níbi ètò kan tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ìlú Àbújá, léyìí tí ilé ìjọsìn Seven Days Adventist Church tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ìlú Àbújá, léyìí tó ní ṣe pẹ̀lú àlàáfíà káàkiri àgbáńláyé. Aṣojú orílẹ̀-èdè Zambia sí orílẹ̀-èdè Nàìjíríà ó sọ nímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà náà máa ti ṣèrànlọ́wọ́ tó pọ̀ gan-an ni o fún àwọn orílẹ̀-èdè tí ń bẹ lẹ́kùn gúúsù ilẹ̀ adúláwọ̀. Òní lákòókò tí orílẹ̀-èdè Zambia tó ń kojú ìpèníjà ètò ọrọ̀ ajé àti ètò ààbò, wọn ní ipa tí orílẹ̀-èdè Nàìjíríà náà kò kéré rárá àti rárá. Tí ó bá wá di wípé orílẹ̀-èdè Zambia kò tún orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́, wọn ní kò má sóhun tó burú bẹ́ẹ̀ o, ṣùgbọ́n àwọn ti ṣetán ní tàwọn ní tàwọn o láti ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ láti gbógun ti ìṣòro ètò ààbò tó ń yọ orílẹ̀-èdè yìí lẹ́nu. Ẹ fẹ́ ka ìròyìn ọlákà gbádùn, ẹ mú ìwé ìròyìn Vanguard kẹkà sọ̀wọ́ wájú.
Ìròyìn eléyìí tí ọkàn tún súnkàn lápàdọ̀ tèmi bí ló ń ṣe lálàyé ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna ó ti ti àwọn méjì kan tòun ti àwọn míì eléyìí tí iye wọn tí wọ́n tó 45, 45, látàrí wípé wọ́n lọ́wọ́ bí wọ́n ṣe jí bíṣọ́ọ̀bù àgbà kan gbé ní ìpínlẹ̀ Kaduna. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ṣe lálàyé, wọ́n ní ní kété eléyìí tí wọ́n jí bàbá ọ̀hún gbé òun ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń rí sí ọ̀tẹlẹ̀múyẹ́ léyìí tó lóòrìn ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí alágbára kó tó di pé òkété bòrò mọ́ àwọn méjì kan lọ́wọ́. Wọ́n ní àwọn méjèèjì tí wọ́n fọ̀rọ̀ pọ́n fún pọ̀ eléyìí tó lóòrìn ọ̀hún ló wá jẹ́wọ́ pé kì í ṣe àwọn nìkan làwọn jí bíṣọ́ọ̀bù àgbà ọ̀hún gbé. Wọ́n ní àwọn èèyàn tó tó 45 òun lọ́wọ́ wọn tún ti tẹ̀ nílé iṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Kaduna báyìí o, tí wọ́n ti ń wò pẹ́pẹ́ bí ọmọ iléèwé tewúrẹ́ gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀ látàrí bí wọ́n ṣe jí bíṣọ̀bù ọ̀hún gbé. Ti fún tẹ́dọ̀ ròyìn láti ìkànnì Ọmọlúwàbí.
Nínú ìwé ìròyìn Vanguard bákan náà, wọ́n ní lápá ìgbésẹ̀ láti dájú pé àníyàn ìpèpè fún ọlọ́pàá ìpínlẹ̀ ó wá sí ìmúṣẹ. Alága ìgbìmọ̀ àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, òun ló ti mú àbá pé ó ṣe pàtàkì láti ṣe àgbékalẹ̀ ìlànà ètò ààbò eléyìí tí ó ní ṣe pẹ̀lú ẹsẹ̀ kùkú àti ọ̀rọ̀ abẹ́lé, tí yóò sì jẹ́ kí àwọn ènìyàn tí wọ́n mọ̀ nípa ìlànà ìbílẹ̀ láti fi dáàbò bo àwùjọ wọn kí wọ́n kópa nínú ìlànà ètò ààbò lórílẹ̀‐èdè yìí. Ìdí nìyí tí àwọn gómìnà ẹkùn gúúsù ìwọ̀ oòrùn nílẹ̀ Yorùbá tí wọ́n fi ṣe àgbékalẹ̀ ikọ̀ alájùmọ̀ṣe, ikọ̀ aláàbò Àmọ̀tẹ́kùn, léyìí tí yóò máa dáàbò bo àwọn ènìyàn ẹkùn gúúsù ìwọ̀ oòrùn. Gómìnà Káyọ̀dé Fáyẹmí ni láìpẹ́ láì jìnnà ikọ̀ aláàbò Àmọ̀tẹ́kùn yóò di ọlọ́pàá ìpínlẹ̀ láìpẹ́. Gómìnà Káyọ̀dé Fáyẹmí ń lọ sọ ilé ìgbìmọ̀ níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ayẹyẹ ọjọ́ ìbí ẹlẹ́ẹ̀keje irú rẹ̀ láti fi sàmìsí ayẹyẹ ọjọ́ ìbí ẹnìkan tó gbà kan ní wà nílẹ̀gbìmọ̀ aṣojú ṣòfin lórílẹ̀‐èdè yìí, Babátúndé Odùyọ̀yè, ó wáyé ní ìlú Ìbàdàn. Fáyẹmí ó tọ́ka sí pé ìjọba àpapọ̀ Òun náà ni wọ́n gbọ́dọ̀ gbógun ti ìpèníjà ètò ààbò tó ń kojú orílẹ̀-èdè yìí, kí wọ́n sì pinnu láti kéde àwọn agbébọn báńdíìtì gẹ́gẹ́ bí àwọn agbésùmọ̀mí. Wọ́n ní kí wọ́n tún kéde àwọn ajínigbé gẹ́gẹ́ bí agbésùmọ̀mí, ká pè wọ́n lórúkọ tí wọ́n ń jẹ́, ká lè fààyè sílẹ̀ nínú àti gbógun tì wọ́n, kí wọ́n yé ṣòro bí agbọ́nmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard ló gbé ìròyìn ọ̀hún síta.
Bí ó ṣe, ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn Platform Time tó jáde fún tòní mú. Wọ́n ní ẹni tí í ṣe eléré orí ìtàgé kan lórílẹ̀‐èdè Nàìjíríà, Chinwe Talu Agu, eléyìí tí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS tó fi kélé òfin gbé ní ọ̀sẹ̀ tó kọjá yìí, wọ́n ní wọ́n ti túlẹ̀ lánàá òde yìí o.
Àdúpẹ́.
Wọ́n ní ṣe é rántí, ṣe bẹ́ẹ̀ gbàgbé, ṣe bẹ́ẹ̀ yan gbàgbé, ṣe bẹ́ẹ̀ rántí pé eléré orí ìtàgé tó jẹ́ ti lóyìnbó tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Chinwe Talu Agu, òun ló wọ aṣọ àwọn ikọ̀ tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, IPOB, eléyìí tó sì ń yan fanda káàkiri. Wọ́n níbẹ̀ ni àwọn òṣìṣẹ́ ọmọ ológun ni wọ́n ti fi kélé òfin gbé pé họ́wù ìrẹ́ tó jẹ́ eléré orí ìtàgé, aṣọ àwọn IPOB ló wọ̀ káàkiri yìí, ṣé ìrẹ́ náà ń ṣe àtìlẹ́yìn fún àwọn ikọ̀ tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra ni? Wọ́n níbẹ̀ ní iléeṣẹ́ ọmọ ológun ni wọ́n ti gbé ńgbà náà, ìyún lọ́sẹ̀ tó kọjá, tí wọ́n sì fà á lé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS lọ́wọ́. Látìgbà náà ni wọ́n ti ń fọ̀rọ̀ pọ̀ ágú, ni wọ́n ti ń fọ̀rọ̀ pọ́nfúgbọ̀. Wọ́n ní ṣùgbọ́n lánàá òde yìí, ẹni tí í ṣe ọ̀gá àgbà àjọ tó rí sí ọ̀rọ̀ àwọn eléré orí ìtàgé tó jẹ́ ti òyìnbó, ó fi àtẹ̀jáde alágbára kan léde. Ó ní lẹ́yìn ìfikùnlukùn tòun ti gbìyànjú lọ́lọ́kan òjọ̀kan, àwọn ti láǹfààní láti gba Chinwe Talu Agu, eléyìí tí í ṣe ọ̀kan gbòógì lára àwọn eléré orí ìtàgé lẹ̀ Nàìjíríà, àwọn ti gbà á lẹ̀ lákàtà àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS.
Nínú ìwé ìròyìn Vanguard, gómìnà ìpínlẹ̀ Èkìtì bákan náà, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Anambra Peter Obi, alága iléeṣẹ́ amóhùnmáwòrán Channels TV Ọ̀gbẹ́ni John Momoh àti àwọn èèyàn tọ́rọ̀ kàn, ó ní wọ́n ti tẹnumọ́ ìdí pàtàkì fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní tí a bá fẹ́ kí orílẹ̀-èdè yóò dàgbà sókè, a gbọ́dọ̀ dókòwò nínú àwọn ọ̀dọ́ láti ṣe àyípadà àwùjọ wa. Wọ́n tọ́ka sí pé bí a bá ti ṣe àtìlẹ́yìn fún àwọn ọ̀dọ́, kí a sì fún wọn ní gbogbo ohun tí wọ́n nílò láti dájú pé wọ́n ṣe rere fún orílẹ̀-èdè yìí, yóò túnbọ̀ mú ìdàgbàsókè tó yá kankan bá orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n pè pé níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ẹlẹ́ẹ̀kẹjọ irú rẹ̀ tí ilé ìjọsìn Four Square Gospel Church tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ pẹ̀lú àkòrí ìpèníjà ètò ààbò àpapọ̀, bí wọ́n ṣe yan àwọn ọ̀dọ́, bí wọ́n ṣe yàn wọ́n nípọ̀sí, léyìí tó wáyé ní Alágo Méjì, Yábà ní ìpínlẹ̀ Èkó. Ẹni tó lọ ṣojú gómìnà Káyọ̀dé Fáyẹmí níbẹ̀ ni alámùtó fún ọ̀rọ̀ iṣẹ́ àkànṣe, Alhaji Ayọ̀délé Jìnàdù. Ó ní wípé ètò ààbò ẹ̀mí àti dúkìá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àjọṣepọ̀ gbogbo wa ni o, nítorí pé àgbájọ la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ òní, níbẹ̀ ni mo ti ròyìn náà kà.
Kó tó di pa lọ sílé agbára gbẹ́ iṣẹ́ kan tàbí méjì, ẹ sáré gba kókó rè yìí kẹrùn mọ́ lókòso.
Ébà.
Wọ́n ní látàrí owó tí wọ́n ló ṣàdédé wùyẹ́ tó sì fò lọ nílé iṣẹ́ OPIC, ṣèbó ò gbàgbé.
Ní ìpínlẹ̀ Ògùn kan nìyẹn.
Oh my God, ọ̀rọ̀ tó bẹ́yìn yọ lánàá. Olú ọmọ tí í ṣe abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ògùn, ó sọ̀rọ̀ kò bá kùgbé sí Odùsolú.
Kí ló sọ?
Ọ̀rọ̀ yẹn gbọ́, ọ̀rọ̀ bọ́ ẹja polówó ọjà. Tá a bá lọ, tá a bá padà dé, ọ̀rọ̀ wo ni abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn ló fi dá Odùsolú, ló fi dá a lóhùn? Ọ̀rọ̀ wo ni Odùsolú náà sọ padà sílé ìgbìmọ̀ aṣòfin? Káì, ọwọ́ rẹ̀ da Ògùn níyì náà. Thank you.
Splash FM 106.7.
Gbogbo tó yẹ ká ṣe náà la gbọ́dọ̀ ṣe. Àjíkòde ló tún pè wípé eégún tí yóò jó bí léde òsì, pàápàá lórí kátàlẹ̀, ralẹ̀, talẹ̀ tàbí ilẹ̀ oko. Ẹ má dààmú ara. Ẹ̀dínwó tí kò nábùlà sí wà lórí àwọn ilẹ̀ wọn báyìí. Ilẹ̀ wọn tó wà ní Randa, èyí tí wọ́n ń tà ní 200,000 tẹ́lẹ̀, ó ti di 100,000. Ilẹ̀ Máwùkọ́nà, 200,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ilẹ̀ ń bẹ ní Ìkọjá Lámàlà Barrack, 150,000 ní tẹ́lẹ̀, bẹ́ẹ̀ bá san ₦70,000, ẹgbẹ́ tán ni o. Ṣọdẹ́kẹ́ tuntun náà ń tà bẹ̀rẹ̀bẹ̀rẹ̀ lórí 500,000 tẹ́lẹ̀, báyìí 250,000 lẹ́tàn. Ilẹ̀ òṣìẹ̀lẹ̀ náà tẹ́lẹ̀ 500,000 ni wọ́n tà, bẹ́ẹ̀ bá san 250,000, ẹ̀yin náà ti gbé tánu. Àyè sì wà fún san díẹ̀díẹ̀ lórí gbogbo àwọn ilẹ̀ tí wọ́n ń tà. Ogúnjọ́ oṣù kẹwàá tá a wà yìí gan làǹfààní yóò pẹ́. Ẹ máa bọ̀ ní nọ́mbà 3 Àdáta Road, Lábẹ́òkúta, lẹ́gbẹ̀ẹ́ Tayos gan ló wà. 09035750706, 09035750706. Ire gbẹ̀ngbẹ̀rẹ̀ láti donílẹ̀ donílé lórí, ìwọ gan gbìyànjú ẹ̀ wò.
Foodco is here again. Foodco is here again.
Everybody loves it. La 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 la.
You sef don catch the Foodco fever.
Who no like better thing? Where I go shop for my needs, still get correct food and hang out with my G's under one roof. To celebrate the opening of Foodco Abeokuta at Akinolugbade Social Center, 8th of October, Foodco dey give us deals wey sweet our belle. Spend 10,000 naira and get 1,000 naira meal free, plus free arcade center ticket, ogbonge Sun Fresh bread and 1 litre Coke at 499 naira 99 kobo. Milo 450 gram refill at 959 naira 99 kobo. 3 Crowns evaporated milk 160 gram at 189 naira 99 kobo. Indomie onion chicken flavour 70 gram. Binatone sandwich toaster ST 801, 9,999 naira 99 kobo. Daewoo blender DBL 819, 10,999 naira 99 kobo. No forget, na the 8th of October Foodco go land for Abeokuta for Akinolugbade Social Center. Promo runs 8th October to 17th October 2021. Terms and condition applies.
Àǹfààní aláìlẹ́gbẹ̀ẹ́ sì ń tẹ̀síwájú o. Independent promo fáwọn àgbẹ̀ abisuyọ lóko bọ̀kùà lórí ilẹ̀ oko tẹ́ ẹ bára níléeṣẹ́ ABR, ilẹ̀ oko àpẹ́sìn àti orílẹ̀ ìlúgùn, plọ́ọ̀tì kan 30,000 àní, bó sì jẹ́ plọ́ọ̀tì mẹ́ta lẹ́ra, ẹ láǹfààní láti gba ìdajì sí i. Bẹ́ẹ̀ bá ti ra éèkà, odidi plọ́ọ̀tì kan ni yóò tẹ̀lé lọ́fẹ̀ẹ́. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ oko ṣíẹ̀lẹ̀ àti ẹlẹ́bàtà, bẹ́ẹ̀ bá ti ra plọ́ọ̀tì kan ₦40,000, plọ́ọ̀tì mẹ́ta tẹ́ ẹ bá rà ń bẹ̀, ẹ láǹfààní láti gba ìdajì sí i. Bẹ́ẹ̀ bá sì ti ra éèkà, odidi ilẹ̀ náà ni ó tẹ̀lé. Pábánbárì ni àwọn olókoòwò tí wọ́n ṣe tán láti ra èrè oko yín. Bẹ́ẹ̀ sì ni wọ́n yẹlẹ̀ yín wò lórí ohun ọ̀gbìn tó bá bá ilẹ̀ yín mu. ABR gangan lọ̀rẹ́ àgbẹ̀ abisuyọ lóko bọ̀kùà, 39 LTA Road.